Ìbẹ̀rùbojo gbalẹ̀ lẹ́yìn táwọn jàǹdùkú agbébọn tún jí èèyàn mẹ́fà gbé lọ ní Kwara. Ìbẹ̀rùbojo ti gbalẹ̀ nílùú Ìjàrá-Ìsìn o, níjọba ìbílẹ̀ Ìsìn, ìpínlẹ̀ Kwara, látàrí ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó wáyé níbẹ̀ o. Láàárọ̀ ọjọ́ Ajé, ọjọ́ 15 oṣù kejìlá yìí làwọn ajínigbé ya wọ gá àwọn Fúlàní ìlú náà tí wọ́n sì jí èèyàn mẹ́fà gbé lọ. Ọ̀gbẹ́ni Usman, ẹni tí ìṣẹ̀lẹ̀ náà ṣojú rẹ̀, sọ fún iléeṣẹ́ ìròyìn pé ṣàdédé ni àwọn ajínigbé náà ya wọlé o ní nǹkan bíi aago 5 ìdájí ọjọ́ Ajé. Ọ̀gbẹ́ni Usman sọ pé níṣe ni ìbọn ró lákọlákọ ní ìdájí lásìkò tí wọ́n kọlu gàá náà. Ó fìdí rẹ̀ múlẹ̀ pé èèyàn mẹ́fà làwọn kọlọ́ńbìtì ẹ̀dá náà jí gbé lọ ní Ìjàrá Ìsìn. Ọ̀kan lára ọmọ bíbí ìlú náà tó bá iléeṣẹ́ ìròyìn sọ̀rọ̀ lórí ìkọlù náà, Ọ̀gbẹ́ni Ṣẹ́gun, sọ pé gáà àwọn Fúlàní náà kò jìnnà sí ìlú Ìjàrá Ìsìn, wọ́n sì ti wà ní agbègbè náà tipẹ́. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé ní nǹkan bíi aago 5 ìdájí làwọn ṣàdédé rí àwọn èèyàn tó ń sábọ̀ láti gàá, tọ́rọ̀ sì di bó lọ yà mí lágbègbè náà tí oníkálukú sì ń sá kúrò ní agbègbè náà o. Ọmọ ìlú náà míì tó bá iléeṣẹ́ ìròyìn sọ̀rọ̀, Ọ̀gbẹ́ni Kúnlé, sọ pé àwọn ọ̀dọ́ àti àwọn fìjìláńtẹ́ ti wọ ìlú Ìgbò lọ báyìí láti dóòlà àwọn tí wọ́n jí gbé lọ. Ó ní ìṣẹ̀lẹ̀ náà ti kó ìpayà bá àwọn èèyàn ìlú ọ̀hún o, tí gbogbo aráàlú sì ti káyà sókè. Ó ṣàlàyé pé ìṣẹ̀lẹ̀ ìjínigbé náà kò jẹ́ káwọn èèyàn ráàyè lọ sóko mọ́ níjọba ìbílẹ̀ náà láti ṣiṣẹ́ ètò ọ̀gbìn wọn. Nínú àtẹ̀jáde kan tí ọba ìlú náà, Ọba Adémọlá Ajíbọ́lá, fi síta, kábíyèsí náà rọ àwọn èèyàn ìlú náà láti lọ́ọ́ fọkàn balẹ̀. Ó tẹ̀síwájú pé kò ní sí ewu kankan o ní ìlú náà torí òun ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ elétò ààbò láti rí i pé ètò ààbò fẹsẹ̀ múlẹ̀ níbẹ̀. Ọba Ajíbọ́lá ṣàlàyé síwájú sí i pé àwọn tí wọ́n jí gbé lọ náà yóò padà dé ní àlàáfíà pẹ̀lú báwọn ọdẹ àtàwọn ẹ̀ṣọ́ aláàbò ti ń ṣiṣẹ́ láti dáàbò bo àwọn aráàlú, tí wọ́n sì tó ń gbìyànjú láti dóòlà àwọn tí wọ́n jí gbé lọ. Ìròyìn ẹ̀jọ́ ẹ̀jọ́ fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa pe ká, ẹ máa fèròǹgbà yín sábàlá àríwísí. Ẹ ṣeun bẹ́ẹ̀ ṣe ń tẹ́tí gbọ́ wá.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.